Wọ́n ti jí ọba àlàyé kan àtìyàwó ẹ̀ gbé o. Gbogbo ẹni tó bá fẹ́ẹ́ ṣe kábíyèsí láàfin ọba àlàyé kan, ọba ìlú Ìdọ̀fìn Shedrack Dúrójayé Òbíbẹ̀nì, tàbí títọ̀hún retí pé kí olórí rẹ̀ yọjú sóun, yóò wulẹ̀ pẹ́ lórí ìdọ̀bálẹ̀ ni, torí lásìkò tá a fi ń kó ìròyìn jọ lọ́wọ́, àkàtà àwọn ajínigbé kan tẹ́nìkan ò tí ì mọbi tí wọ́n ti wá àti inú igbó kìjikìji tí wọ́n wà ní ọba aládé náà àtìyàwó rẹ̀ ọ̀hún wà báyìí. Bá a ṣe gbọ́, lójú ọ̀nà Makutu sí Ìdọ̀fìn níjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà nípìnlẹ̀ Kogi níṣẹ̀lẹ̀ aburú náà ti wáyé nírọ̀lẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 19 oṣù kẹfà tá a wà yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi, SP William Aya, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́ kejì, ìyẹn túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, sọ pé níṣe làwọn jàǹdùkú ẹ̀dá tí wọ́n ń jíìyàn gbé náà fi ìbọn dá mọ́tò tí kábíyèsí àti ìyàwó rẹ̀ wà nínú rẹ̀ dúró. Lọ́gán tí wọ́n dúró ni wọ́n ti wọ́ wọn bọ́lẹ̀ tí wọ́n sì na ìbọn sí wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe kó àwọn méjèèjì ní papámọ́ra tí wọ́n sì jí wọn gbé lọ síbi tẹ́nìkan ò tí ì mọ̀. Alūkkóró náà ní iléeṣẹ́ ọlọ́pàá ti ń ṣakitiyan láti dóòlà ẹ̀mí àwọn olórí ìlú yìí. Ó tún ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, CP Hakeem Adésínà, ti pàṣẹ fáwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ abẹ́ ẹ̀ láti fọ́nká sígboro àtàwọn inú igbó agbègbè tíṣẹ̀lẹ̀ náà ti wáyé pẹ̀lú èròǹgbà láti dóòlà ẹ̀mí ọba aláyé yìí àti ìyàwó rẹ̀ lẹ́sẹ̀ kan náà, kí wọ́n fi páńpẹ́ òfin gbé àwọn ọ̀yájú ajínigbé tí wọn ò bẹ̀rù orí adé tí wọ́n wà nídìí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.